Ẹ jẹ́ kí a jọ wo àwọn àwòrán wọ̀nyí. Ọ̀gọ̀ọ̀rọ̀ ènìyàn, lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé àti lágbà lójú òpópónà ìlú Èkó ní ọdún 1983. Àwọn kan ń sunkún, inú ń bí àwọn kan, àwọn kan sì dákẹ́ láìsọ̀rọ̀. Wọ́n ń fa àpò kan tí àwọ̀ rẹ̀ jẹ́ pupa, aláwọ̀ búlúù tàbí funfun lọ́wọ́. Èyí ni wọ́n fi kó ohun ìní wọn gbogbo. Àwọn àpò wọ̀nyí ni ọ̀pọ̀ rẹ̀ ti fàya tí wọ́n sì fi okùn dì í. Láìpẹ́ jọjọ ní àwọn àpò yìí gba orúkọ tí gbogbo àgbáyé kò lè gbàgbé láé. Orúkọ náà ni Ghana Must Go. Ǹjẹ́ àpò lásán ni, àbí kí a pè é ní àmì ìdójútini? Àwọn àpò aláràǹbarà yìí ni ó jẹ́ àmì àkókò ìdààmú ní ìwọ̀ oòrùn ilẹ̀ adúláwọ̀ nígbà tí orílẹ̀-èdè Nàìjíríà júwe ilé fún ẹgbẹ̀lẹ́gbẹ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Ghana. Báwo ni èyí ṣe ṣẹlẹ̀? Báwo ni ọ̀rọ̀ orílẹ̀-èdè méjì tí wọ́n ti fi ìgbà kan rí ní àṣepọ̀ ètò ọrọ̀ ajé, àṣà àti ìdọ́rẹ̀ẹ́pọ̀ bákan náà ni ètò òṣèlú wá di ọ̀rọ̀ fọ́n tọ̀ sí gbẹ̀gìrì tí ẹlẹ́kọ̀ọ́ fi kó ẹ̀kọ́ rẹ̀ lọ́wọ́ látàrí ẹ̀rù àti òṣèlú? Àti wípé báwo ni àpò tí a lè rí ní gbogbo kọ̀rọ̀kọ́ńdú ilẹ̀ adúláwọ̀ fi wá di ohun àjúwe ìnira àti ìrìn àjò sí ìlú ẹni? Eléyìí ni ìtàn Ghana Must Go. Ẹ jẹ́ kí a padà sí àwọn òpin ọdún 1970. Ìwọ̀nyí ni àkókò tí orílẹ̀-èdè Nàìjíríà rí ọrọ̀ tí ó pọ̀ yanturu látàrí epo rọ̀bì. Àsìkò yìí ni orílẹ̀-èdè Ghana jìn sínú ọ̀fìn ọrọ̀ ajé tí ó dojúrú tí ó sì dojúbolẹ̀. Orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ òmìrán ní ilẹ̀ adúláwọ̀ pẹ̀lú owó dọ́là tí ń ṣàn látàrí epo rọ̀bì. Ọkọ̀ ayọ́kẹ́lẹ́ di tọ́rọ́ fọ́nkálé ní àwọn àdúgbò ní ìlú Èkó. Àwọn ilé àwòṣífìlà náà lọ bí rẹ́rẹ́, bẹ́ẹ̀ ni ó wà ńbẹ̀ di nǹkan ìgbà gbogbo. Láàrin ọdún 1973 àti ọdún 1980, èrè orí epo rọ̀bì fún orílẹ̀-èdè Nàìjíríà lọ sókè ní ìdá 300. Eléyìí ni ó ṣe okùnfà fún ọ̀pọ̀ ọmọ ilẹ̀ adúláwọ̀, pàápàá jùlọ àwọn ọmọ orílẹ̀-èdè Ghana, láti máa wọlé wá ṣé wọ́n ní àpò tó kún kì í ráre ọ̀rẹ́. Bẹ́ẹ̀ sì rèé, lákòókò ìgbà náà, ẹ̀kọ́ ò ṣojú mímu fún orílẹ̀-èdè Ghana. Gbogbo nǹkan ti gbówó lórí, kò síṣẹ́ nílùú, ìlú tó ti fi ìgbà kan tòró ti wá dàrúpọ̀. Èyí kò déédé rí bẹ́ẹ̀ bí kò ṣe bí wọ́n ti gba ìjọba lọ́wọ́ ààrẹ wọn, èèyàn Kwame Nkrumah, láti ọwọ́ àwọn ọmọ iléeṣẹ́ ológun tí ó dìtẹ̀ gbàjọba ní ọdún 1982. Lásìkò tí ẹ̀kọ́ kò ṣojú mímu fún orílẹ̀-èdè Ghana yìí, bí 10,000 wọn ni wọ́n wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti wá ṣe àtìpó lára bí wọ́n ti jẹ́ alámúlégbè wọn tí owó epo rọ̀bì sì wà lọ́wọ́ orílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tí ó di ọdún 1983, ó tó ní ọmọ ilẹ̀ adúláwọ̀ mílíọ̀nù 2 tí àwọn ọmọ orílẹ̀-èdè Ghana sì pọ̀ lọ jàrá nínú wọn tí ó ń ṣiṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí olùkọ́, káfíńtà, ọmọ ọ̀dọ̀, olùtajà àti àwọn iṣẹ́ ọwọ́ lọ́lọ́kan òjọ̀kan. Wọ́n dí gbogbo àlàfo ẹnu iṣẹ́ tí ó mú kí ọrọ̀ ajé túbọ̀ gbé pẹ́ẹ́lí sí i. Ṣùgbọ́n ní kété tí àwọn ọmọ orílẹ̀-èdè Ghana bẹ̀rẹ̀ sí ní fi ẹ̀dọ̀ lérí òróòró ní nǹkan bẹ́yìn yọ sí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ní ìbẹ̀rẹ̀ ọdún 1980, owó epo rọ̀bì já lulẹ̀ tí orílẹ̀-èdè Nàìjíríà sì bẹ̀rẹ̀ sí ní rí ọ̀dá owó látàrí èyí. Ṣé aṣọ funfun ní sunkún aró, ìpìlẹ̀ ọ̀rọ̀ á máa sunkún èkejì tantantan. Èyí ni ó fà á tí ọ̀pọ̀ ṣe pàdánù iṣẹ́ wọn, tí orílẹ̀-èdè ọlọ́rọ̀ sì padà wá di tálákà. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n kó àlejò mọ́ra tẹ́lẹ̀ ní ara ti wá bẹ̀rẹ̀ sí í kan báyìí o, pẹ̀lú bí wọ́n ti ń rí àwọn àlejò náà gẹ́gẹ́ bí olùdíje. Àwọn olóṣèlú lo àǹfààní èyí tí ó sì di fàákájà lọ́dún 1983. Gbogbo rẹ̀ sì ṣẹlẹ̀ ní kánmọ́nkóbó. Ní ọjọ́ 17 oṣù kínní ọdún 1983, ààrẹ Shehu Shagari ti orílẹ̀-èdè Nàìjíríà ṣe ìkéde wípé gbogbo ààrẹ tí kò ní ìwé ìgbélùú ni kó padà sí ìlú wọn láàrin ọjọ́ 14. Ìdọ̀bálẹ̀ kò ra kẹ̀kẹ́ o, àlàyé ò sì kájọ kó nílé mọ́ relé. Kí ni èrèdí ìrọ́kẹ̀kẹ̀ yìí? Ìgbàgbọ́ ni wípé àwọn ààrẹ yìí ní okùnfà ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà tó dẹnu kọlẹ̀, àti pàápàá àwọn ni wọ́n tún ń fa rògbòdìyàn ní orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo àwọn ọ̀mọ̀ràn lọ̀rọ̀ ilẹ̀ yìí yé o. Wọ́n mọ̀ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Ghana gan-an ni àfojúsùn ìjọba, kì í ṣe àwọn ọmọ ilẹ̀ adúláwọ̀ gbogbo. Gbogbo rẹ̀ wá di tọ́rọ́ fọ́nkálé láti ìlú Èkó lọ sí ìlú Kánò, láti Ìbàdàn dé Pọ́tà. Ọjà di títì pa. Àwọn àrè yìí di gbogbo ìní wọn sínú àpò kéékèèké ní èyí tí a mọ̀ sí gbajúgbajà Ghana Must Go. Eléyìí kì í ṣe pọtimọ́tò, ó jẹ́ àmì kóyákóyá. Àwọn mọ̀lẹ́bí tí wọ́n ti ń gbé ní àlàáfíà ní orílẹ̀-èdè Nàìjíríà fún ọdúnmọ́dún ni wọ́n wá di ẹni àlé nílùú.
Bẹ́ẹ̀ ni wọ́n ń fi ẹsẹ̀ rìn lọ sí ẹnu ìloro. Ọ̀nà sí ẹnu ìloro Sẹ̀mẹ̀ ní èyí tí ó so orílẹ̀-èdè Nàìjíríà pọ̀ mọ́ ìlú olómìnira Benin ni ó di òpópónà elérò. Àwọn èwe lẹ́yìn ìyá wọn, àwọn ọkùnrin ń ti kẹ̀kẹ́ tẹrùtẹrù, bẹ́ẹ̀ làwọn obìnrin kan di ẹrù wọn sórí lórí ìrìn. Àwọn kan kò ní owó ọkọ̀, látàrí èyí wọ́n pàdánù ẹ̀mí wọn lójú ọ̀nà lọ́wọ́ ebi àti àárẹ̀. Nínú oṣù kejì, ó fẹ́rẹ̀ẹ́ tó mílíọ̀nù 1 àwọn ọmọ orílẹ̀-èdè Ghana tí wọ́n jáde kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí jẹ́ òmìmì milẹ̀ migi oko. Fún ìgbà àkọ́kọ́, ilẹ̀ adúláwọ̀ rí bí ọ̀kan lára orílẹ̀-èdè tí wọ́n jọ jẹ́ aláwọ̀ kan náà ṣe dẹ́yẹ sí ara wọn. Bẹ́ẹ̀ sì rèé o, eléyìí kì í ṣe ìgbà àkọ́kọ́ tí irú ìṣẹ̀lẹ̀ yìí ń ṣẹlẹ̀. Ní ọdún 1969, orílẹ̀-èdè Ghana náà ti ṣe irúfẹ́ èyí tí wọ́n lé ọ̀gọ̀ọ̀rọ̀ ọmọ ilẹ̀ adúláwọ̀ tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sì ń bẹ lára wọn jáde kúrò ní orílẹ̀-èdè wọn. Sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ọdún 1983 yìí fẹ́rẹ̀ẹ́ jẹ́ àsìkò ẹ̀san, ṣùgbọ́n lásìkò yìí pàjáwìrì ló bọ́ sí o. Iṣu atayanyan rèé. Láàrin ọjọ́ mélòó, ìṣẹ̀lẹ̀ tí ó bá orílẹ̀-èdè Ghana yìí di ọ̀rọ̀ àmúsọ káàkiri àgbáyé. Ìwé ìròyìn, iléeṣẹ́ rédíò àti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí inú ń bí lo èyí bíi yẹ̀yẹ́ àti ìdẹ́yẹsí sí àwọn ọmọ orílẹ̀-èdè Ghana. Àpò tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí náà kò wọ́n, ó nípọn, ó wà ní àwọ̀ pupa, búlúù tàbí dúdú. Ó wá di ohun tó di gbajúgbajà. Ọdúnmọdún lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí, àpò yìí tí ọ̀pọ̀ mọ̀ sí aláwọ̀ àràǹbarà ni ó wá gba orúkọ tuntun. Ó wá di ohun tí àwọn èèyàn mọ̀ sí Ghana Must Go. Ṣùgbọ́n orúkọ wo ni àpò yìí ń jẹ́ ṣáájú ìṣẹ̀lẹ̀ ọdún 1983? Ṣáájú àkókò tí wọ́n ń fi orúkọ ìṣẹ̀lẹ̀ máa rèlú rẹ̀ tí àwọn ọmọ orílẹ̀-èdè Ghana pè ní ọdún 1983, àwọn àpò yìí kò ní orúkọ kan sàn án. Ohun tí gbogbo èèyàn ṣáà mọ̀ ni wípé kò wọ́n púpọ̀, ó gbajúgbajà, àwọn ènìyàn á sì máa lò ó. Àmọ́ o, ní ìlú sí ìlú àti káàkiri àgbáyé, oríṣiríṣi orúkọ ni àwọn ènìyàn máa pe àpò yìí. Wọ́n á máa pè ní tantan, àpò ìkáṣọ ní orílẹ̀-èdè China, níbi ó ti jẹ́ wípé wọ́n á máa fi kó aṣọ tí wọ́n bá fẹ́ fọ̀ ni. Wọ́n á máa pè ní China Tote ní orílẹ̀-èdè Amẹ́ríkà, nítorí bí àwọn ọmọ orílẹ̀-èdè China ti ṣe máa fi kó ẹrù wọn lọ́pọ̀ yanturu. Chaka Ghana tàbí àpò Ghana ní orúkọ tí àwọn ọmọ orílẹ̀-èdè Ghana fúnra wọn ń pè é ní ìlú wọn. Bí ènìyàn bá jẹ́ ọmọ ẹ̀yà Suami ní orílẹ̀-èdè Ghana,
Efewura Suame.
Ọ̀rọ̀ yìí túmọ̀ sí bàbá onílé, bá mi gbé ẹrù mi. Àpò ogúnléndé ni wọ́n ń pe àpò yìí ní àwọn ibì kan lágbàáyé títí dé ilẹ̀ Gẹ̀ẹ́sì nítorí ìlò rẹ̀. Wọ́n á tún máa pè ní Turkish cover ní orílẹ̀-èdè Jámánì, ní èyí tí ó túmọ̀ sí àpò ìfàlọ́wọ́ Tọ́kí. Ní orílẹ̀-èdè Jámánì, àpò yìí ni àwọn ààrẹ ilẹ̀ Tọ́kí fi máa ń kó ẹrù wọn. Wọ́n á tún máa pè ní Guyanese Samsonite. Ní Guyana, orúkọ yìí ń ṣàpèjúwe bí àpò yìí ti lágbára tí ó sì nípọn. Ní orílẹ̀-èdè Nàìjíríà ṣáájú ìṣẹ̀lẹ̀ ọdún 1983, ó jẹ́ àpò tí ó gbajúgbajà ní ọjà Balógun ní ìlú Èkó. Ohun tí ìṣẹ̀lẹ̀ ọdún 1983 ṣe kì í ṣe láti lé àwọn ọmọ orílẹ̀-èdè Ghana nìkan, ó jẹ́ ohun ìṣẹ̀lẹ̀ tí ó ba àwọn èèyàn láyé jẹ́, ó ṣe ìkọlù sí ọrọ̀ ajé, ó sì mú ìpalára bá ìṣọ̀kan ilẹ̀ adúláwọ̀. Gẹ́gẹ́ bí ènìyàn ẹlẹ́ran ara, ìtàn yìí jẹ́ ohun tí ó bani nínú jẹ́. Àwọn ọmọ orílẹ̀-èdè Ghana tí ó ti ń gbé ní orílẹ̀-èdè Nàìjíríà fún ọ̀pọ̀lọpọ̀ ọdún wá di ẹni tí ó pàdánù ilé, iṣẹ́, ọ̀rẹ́ àti ìjọ́mọ onílùú wọn lọ́sàn-án kan òru kan. Àwọn mọ̀lẹ́bí sọ ara wọn nù débi wípé àwọn èwe sọnù lásìkò làásìgbò yìí. Àwọn tí ó tiraka láti gba ẹnu ìloro orílẹ̀-èdè olómìnira ti Benin wọlé ni ó bá ìdojúkọ àwọn aláṣẹ orílẹ̀-èdè Ghana pàdé ní ẹnu ìloro wọn. Ohun tí wọ́n sọ fún wọn ni wípé àwọn kò ṣetán fún ọ̀gọ̀ọ̀rọ̀ ènìyàn bẹ́ẹ̀ lásìkò yìí. Ẹ jẹ́ kí a fi ojú inú wò ó báyìí: ẹni tí wọ́n lé ní ìrìn àjò ṣùgbọ́n tí ìjọba orílẹ̀-èdè rẹ̀ kò tún gbà kí ó wọlé sí orílẹ̀-èdè tiwọn. Ẹgbẹẹgbẹ̀rún ni ó di aláìníbíre tí wọ́n ń sùn sí ojú ọ̀nà. Àgbẹ́kẹ̀lé kan ṣoṣo tí wọ́n ní náà ni ìrànlọ́wọ́ àwọn àjọ alágbélébùú pupa àti àwọn ilé ìsìn. Ní wàràǹṣeṣà, àìsàn àti àrùn lọ́lọ́kan òjọ̀kan bẹ̀rẹ̀ sí ní wọlé tí ikú náà sì ń gbé lẹ́sẹ̀. Àwọn oníròyìn káàkiri àgbáyé gbé ojú agan sí irúfẹ́ ìwà tí orílẹ̀-èdè Nàìjíríà wù yìí. Iléeṣẹ́ ìròyìn BBC àti New York Times gbé àwọn ìròyìn jáde tí ó ń ṣàpèjúwe ìwà ìṣọmọ ènìyàn ní ṣùtá yìí. Ṣùgbọ́n ìjọba orílẹ̀-èdè Nàìjíríà mú ìdúró wọn ṣinṣin ni. Ìṣèjọba ààrẹ Ṣàgàrí sọ wípé àwọn ń ṣe èyí láti dáàbò bo iṣẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti wípé kí ọrọ̀ ajé wọn má bàa dojúbolẹ̀ látàrí bí epo rọ̀bì ti ṣe wó lulẹ̀. Àìríṣẹ́ṣe wá gògò sí ọ̀nà kan ṣoṣo tí ó kù ní láti lé àwọn ọmọ orílẹ̀-èdè Ghana lọ, gẹ́gẹ́ bí ohun tí ààrẹ Ṣàgàrí wí. Ọ̀pọ̀lọpọ̀ ìtàn ni ó bẹ̀rẹ̀ sí ní jáde lábẹ́ èyí, tí ó sì jẹ́ àsìkò ìyípadà fún orílẹ̀-èdè Ghana. Ojútì tí ó bá orílẹ̀-èdè Ghana yìí jẹ́ ohun tí ó ṣí ojú wọn lọ́tùn. Lábẹ́ ìṣèjọba ààrẹ Jerry Rawlings, orílẹ̀-èdè Ghana wá múra sí bí ọrọ̀ ajé wọn ó ṣe rú gọ́gọ́ sí i. Wọ́n ná owó sí orí ètò ẹ̀kọ́. Bákan náà ni wọ́n sì gba àwọn olùdókòòwò káàkiri àgbáyé láàyè láti wá sí orílẹ̀-èdè wọn. Kí olójú tó ṣẹ́ ojú pẹ́, ọ̀rọ̀ orílẹ̀-èdè Ghana ti di ọ̀kan tí ó tayọ láàrin àwọn orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ tí ètò ìṣèjọba àwarawa ti fi ẹsẹ̀ múlẹ̀. Ẹ jẹ́ kí a wo orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀kọ́ kò ṣe ojú mímu fún wọn rárá àti rárá ni. Nígbà tí ó di inú oṣù kejìlá ọdún 1983, oṣù péréte lẹ́yìn tí wọ́n lé àwọn ọmọ orílẹ̀-èdè Ghana lọ, iléeṣẹ́ ológun lábẹ́ àkóso ọ̀gágun Muhammadu Buhari ni ó gba ìjọba lọ́wọ́ ìjọba Ṣàgàrí. Lónìí, ọ̀rọ̀ náà "Ghana must go" ti wá di gbajúgbajà fún ọ̀pọ̀ ènìyàn. Àpò aláràǹbarà tí a lè rí ní àwọn ọjà ilẹ̀ adúláwọ̀ ni. Ṣùgbọ́n ohun tí ń bẹ lẹ́yìn ọ̀fà àpò yìí ó ju èje rẹ̀ lọ o. Ó jẹ́ ìtàn ìrìn àjò láti ìlú kan sí òmíràn. Ó ní í ṣe pẹ̀lú ìgbéraga nípa òṣèlú tó sì fi ọwọ́ ba ìwọ̀ oòrùn ilẹ̀ adúláwọ̀ títí di òní olónìí. Látàrí ọ̀rọ̀ yìí, "Ghana must go", àwọn adarí ìwọ̀ oòrùn ilẹ̀ adúláwọ̀ mú ọ̀rọ̀ ìrìn àjò láti orílẹ̀-èdè kan sí èkejì lọ́kùnkúndùn. Ní ọdún 1979, àjọ ọlọ́rọ̀ ajé ti ìwọ̀ oòrùn ilẹ̀ adúláwọ̀ ECOWAS, tí ó ti fi ọwọ́ bọ ìwé ìrìnnà fàlàlà ènìyàn, ni wọ́n wá rí wípé ìwà tí orílẹ̀-èdè Nàìjíríà hù yìí, ó fi hàn bí ìfọwọ́bọ̀wé náà kò ṣe nípọn tó. Eléyìí wá pè fún ìjókòó tuntun lórí àwọn ọ̀rọ̀ ìbáṣepọ̀ wọ̀nyí kí ìrìn fàlàlà má bàa ní wàhálà nínú. Ẹ ò wá rí nǹkan bí ọdúnmọdún lẹ́yìn èyí ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wá bẹ̀rẹ̀ sí rin ìrìn àjò sí orílẹ̀-èdè Ghana fún ètò ẹ̀kọ́ àti ìdókòòwò, ní èyí tí ó fi ara jọ ti àwọn ọmọ orílẹ̀-èdè Ghana bí wọ́n ṣe wọ ìlú Èkó níjọ́wọ́ níhìn. Ní ọdún 2019, ìpín ìdókòwò orílẹ̀-èdè Ghana dára ju ti orílẹ̀-èdè Nàìjíríà lọ ní ilé ìfowópamọ́ àgbáyé. Ìmí tíntín létí àwo gbẹ̀gìrì ní ọ̀rọ̀ yìí sí àwọn ọmọ orílẹ̀-èdè Ghana. Sí ọ̀pọ̀ àwọn ọmọ ìwọ̀ oòrùn ilẹ̀ adúláwọ̀, ọ̀rọ̀ náà "Ghana must go" jẹ́ àmì àìní àṣepọ̀ ilẹ̀ adúláwọ̀ àti ìjàgùdù wọn. Ọ̀rọ̀ yìí a máa jẹyọ lọ́pọ̀ ìgbà tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa ìbẹ̀rù àlejò. Ọ̀pọ̀ ọ̀dọ́ orílẹ̀-èdè Ghana ti wá mú àwọn ọ̀ṣọ́ ṣíṣe, orin àti sinimá gẹ́gẹ́ bí iṣẹ́. Ṣé ọ̀ràn ò bá ojúgun ló pé òun kò lẹ́ran. Wọ́n ṣe àfihàn àwọn iṣẹ́ wọn ní Accra, ìlú Èkó àti ilẹ̀ Gẹ̀ẹ́sì. Àwọn iléeṣẹ́ oge bíi Balenciaga àti Louis Vuitton ni wọ́n ti ṣe àpò aláràǹbarà tí ó fi ara jọ àpò Ghana must go. Wọ́n lo àwọ̀ ẹran oríṣiríṣi tí wọ́n sì ń tà wọ́n ní ẹgbẹ̀rún owó dọ́là. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún ni wọ́n sì ń rántí ìtàn àpò Ghana must go káàkiri ilẹ̀ adúláwọ̀. Kì í ṣe nípa bí orílẹ̀-èdè Ghana ṣe kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n ìjàgùdù ilẹ̀ adúláwọ̀ láti lè dàgbàsókè kí wọ́n sì ní ẹ̀mí ìbọ̀wọ̀ fún àwọn orílẹ̀-èdè tí ó mú ilé gbè wọ́n. Ẹ jẹ́ kí a wá fún àpéjọpọ̀ tí ó ní ìrònú. Ìtàn yìí kọ́ wa nípa òtítọ́ ọ̀rọ̀ tí ó fi ara sin fún ọ̀pọ̀lọpọ̀ wa. Àwọn ààlà tí ó so àwọn orílẹ̀-èdè ilẹ̀ adúláwọ̀ pọ̀ yìí, ó jẹ́ èyí tí àwọn òyìnbó amúnisìn là kalẹ̀, síbẹ̀ tí àwọn adúláwọ̀ sì ń lo èyí láti ya ara wọn nípọ̀sìn. Ọ̀rọ̀ Ghana must go kò dúró lórí ìrìn àjò láti orílẹ̀-èdè kan sí èkejì nìkan. Ó jẹ́ ohun ẹ̀rù, ṣíṣe ọrọ̀ ajé kúmọkùmọ àti ìjákulẹ̀ ètò òṣèlú. Ó jẹ́ ìtàn bí orílẹ̀-èdè Nàìjíríà tí ó jẹ́ òmìrán ní ilẹ̀ adúláwọ̀ ṣe lé àwọn àlejò rẹ̀ jáde lásìkò tí ilé rẹ̀ ń jóná. Ọ̀pọ̀lọpọ̀ ọdún lẹ́yìn èyí, irúfẹ́ èyí sì tún ń ṣẹlẹ̀ o. A rí i ní gúúsù ilẹ̀ adúláwọ̀, South Africa, pẹ̀lú ìbẹ̀rù àlejò, xenophobia. A tún rí ìkọlù láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti Ghana látàrí ogun ìdókòwò. Bákan náà ni títì àwọn ẹnu ìloro pa sí àwọn olókoòwò kéékèèké, ṣùgbọ́n tí àwọn alágbára sì ń ta ọjà wọn. Bí ọmọdé kò bá bá ìtàn, irú wọn wọn mọ́ bá àrọ́bá.
Àrọ́bá sì rèé, òun náà ní bàbá àtàn. Bóyá bẹ́ẹ̀ ni, bóyá bẹ́ẹ̀ kọ́, àrọ́bá nípa àpò Ghana Must Go rèé o. Ó ń jẹ́ kí a mọ̀ wípé àwọn olórí ilẹ̀ adúláwọ̀ nílò láti rí ara wọn bí akẹgbẹ́, kì í ṣe bí ọ̀tá. Nígbà tí a bá dáwọ́ àti máa gbé ojú agan sí ara wa lásìkò tí a bá ní ìdojúkọ, àsìkò yìí ni ìtàn náà kò tún ní mọ sọ ara rẹ̀ o. Ọpẹ́ púpọ̀ fún bí ẹ ti ń wo àwọn fọ́nrán wọ̀nyí. Ẹ má wàá gbàgbé láti subscribe kí ẹ sì tẹ̀lé ojú òpó yìí fún àwọn àrọ́bá tuntun. Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ ọ̀rẹ́ mi, ọ̀gá mi, Ìkémìnì Udim fún àwọn àwòrán àti fọ́nrán lọ́kan òjọ̀kan. Orúkọ mi ní Omiṣọpẹ́ Ọlánrewájú, Bàbá Omi. Ẹ ṣeun o.